Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ̀sí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Ìbà Gani Adams àti olóyè Sunday Igboho, ọ̀rọ̀ yìí ti di pé àwọn àgbààgbà kan dìde tí wọ́n ní kí wọ́n parí ìjà láàrin Sunday Igboho àti olóyè Gani Adams. Wọ́n ní kí ló lè fa ìjà láàrin wọn pé kán parí ẹ̀. Òun lẹ́ ń wò nù fọ́nrán yìí. A ṣàdédé rí nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ tó fún olóyè Sunday Igboho ní 100 million pẹ̀lú truck láti ran iṣẹ́ ìlú ẹkùn lọ́wọ́ lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá. Láìpẹ́ yìí náà dẹ̀ tún ni àtúrí tí Ṣèyí Mákindé tóun náà tún fún Gani Adams ní truck. Àwọn èèyàn wá ní ṣé truck yìí, ṣé party ni wọ́n ní kàn fi ṣe ni àbí security ilẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ dẹ̀ ni a rí alàgbà kan tó jáde tí wọ́n ní wọ́n parí ìjà láàrin Sunday Igboho àti Gani Adams. Òun ló mú kí àwọn èèyàn máa béèrè question oríṣiríṣi pé ṣé kóníkàlùkù máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí pé kí ni Gani Adams àti àwọn ọmọ ẹ̀ wọ́n gbógun ti Sunday Igboho. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n tún accuse Sunday Igboho pé àwọn èèyàn gbógun ti Gani Adams látọ̀dọ̀ Sunday Igboho. Meanwhile, àwọn èèyàn ní kò ń ṣe pé Sunday Igboho fún any blogger lówó láti gbógun ti Gani Adams. Wọ́n ní torí pé àwọn Gani Adams ni wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀kò oríṣiríṣi sí olóyè Sunday Igboho. Oríṣiríṣi comment ṣàbẹ̀rẹ̀ sí ń lọ lọ́tún àti lọ́sì. Òun ló wá mú kí àbúrò Sunday Igboho, right hand man ẹ̀, jáde pé wá o, tó bá jẹ́ pé ẹ̀yin ni wọ́n fi irú àwọn ẹ̀sùn yìí kàn. Nínú fọ́nrán yìí náà bẹ́ẹ̀ ni wọ́n play voice Gani Adams níbi tó ti ń fi allegation fún Sunday Igboho pé ó pẹ̀lú lára àwọn tó pa Bọ́lá Ìgè. Ọ̀dọ́ ó ní kò ṣojú òun o, ṣùgbọ́n gbígbọ́ lòun gbọ́. Ẹ téèyàn bá gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé kò jẹ́ kéèyàn confirm ẹ̀ pé à lóòótọ́ ni o, ó pẹ̀lú o àbí kò pẹ̀lú? Fọ́nrán yẹn wọ́n mú jáde, wọ́n ní olóyè Sunday Igboho pẹ̀lú ẹ̀ tó pa Bọ́lá Ìgè. Àbúrò Sunday Igboho wá ní tó bá jẹ́ pé ẹ̀yin ni wọ́n fi irú ẹ̀sùn báyìí kàn, ṣé ẹ lè gbà kán fi irú ẹ̀sùn báyìí kàn yín, kán ní ẹ pààyàn láì lọ́wọ́ nínú pípa ènìyàn yìí? Wọ́n ní àwọn ò ní gbà. Wọ́n ní àwọn ò tí ì bẹ̀rẹ̀ sí gbógun ti Gani Adams o, pé àwọn ọmọ Gani Adams wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀kò oríṣiríṣi sí olóyè Sunday Igboho, pé ṣé irú eléyìí wà dàbí? Bẹ́ẹ̀ ni Wisdom Television, which is àbúrò Sunday Igboho, right hand man, spokesman ẹ̀, ló wá ní àwọn ò gbógun ti o, Sunday Igboho ò dẹ̀ fún anybody ní owó láti kọjú ìjà sí Gani Adams. Bóyá àwọn Gani Adams náà bẹ̀rẹ̀ sí ń tara lóríṣiríṣi. Bàbá yìí tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó mú àwọn oríṣiríṣi ẹ̀rí jáde pé until tí Gani Adams bá gbà láti apologize openly sí Sunday Igboho, ìyẹn ló máa ṣe é ṣe o. Kàkà bẹ́ẹ̀, kò ní kálukú ya ṣòwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wo, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí kún fọ́fọ́. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ àjọgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Wisdom Television. Kẹ́yìn náà kẹ́ máa fòpinion yín sínú comment. Ṣé kan ìjọ máa ṣe pọ̀ ni àbí kó ní kálukú rìnrìn ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀? Nítorí pé kí ni, tó bá jẹ́ pé èèyàn ni wọ́n fi irú ẹ̀sùn báyìí kàn yàn, ó ní tó bá lè apologize openly o, ó ti tán. Ṣùgbọ́n láì ṣe bẹ́ẹ̀, àwọn ò lè jọ ṣe pọ̀. Ẹ jẹ́ àjọgbọ́ lẹ́nu Wisdom Television. Kẹ́yìn náà kẹ́ máa fòpinion yín sínú comment bó bá ṣe rí lọ́kàn yín.
Ẹ má ṣe ìyá wa tí ó sọ̀rọ̀ lọ sí, ẹ má ṣe ìgbọ́. Àti fi iṣẹ́ ńlá kan ilé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ pé kí wọ́n jọ, wọ́n sì torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá tí bá ń bínú, wọ́n bá pẹ̀tù sí wọn lọ́kàn. Then àwa ń fi àsìkò ìran Comrade Akínọlá George sí bàbá wa Bánjí Akíntóyè, kàn pé Sunday Ìgbòho, kàn sọ fún wípé gbogbo àwọn bloggers tó sọ̀rọ̀ àǹdẹ̀ kàn cease fire. Àfẹ́gbọ́ kàtàkàtà nígboro ayé yìí. Ẹjọ́ lọ́lọ́, ṣé ẹ lè bá wa ṣiṣẹ́ yẹn sá?
Ẹ jẹ́ á bira wa, ta ní ń bínú ara wọn? Ta ló yẹ ká sì bẹ̀? Ṣá a fẹ́ làjà ni àbá a fẹ́ parí ìjà? Nítorí àìsọ̀rọ̀ yọ̀rọ̀ ló pelé pé àkọ́kọ́ tó nígbà ó wúwo jà wò lọ. Tá a bá sì yànnàná ọ̀rọ̀ yìí, oníkálukú kò ní yé sí ta ni ń bára wọn jà, ta ni ń bínú ara wọn, ta ni ń ṣèlara ara wọn, ta ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àmọ́ Ẹjá tún gbé eléyìí wò ó. Sẹ́ni tí wọ́n sọrú eléyìí sí, sínú rẹ̀ ó dùn tí wọ́n pè lápààyàn? Ta ló kó àwọn ọmọ síta bí ọmọ ọjọ́ 8 wípé ẹ máa bu bí ẹni láyín? Àwọn èèyàn tẹ́ ẹ wá ń pè blọ́gà yìí, ìfẹ́ ni wọ́n ní. Kí gbogbo wọn tó bọ́ síta, ọmọ Adéyẹmọ ò fẹ́ nìkan ní náírà kan. Àmẹ́ni tọ́mọ Adéyẹmọ ò fojú rírí. Ṣé bẹ́ẹ̀ náà lọ́mọ Adéyẹmọ wá dilẹ̀ tó tí ó mọ háwó fún gbogbo èèyàn pé lágbájá tàmẹ̀dù? Àwọn ni kí wọ́n pọ̀rọ̀ àtọ̀dọ̀fin inú wọn, kí wọ́n jáwọ́ lápọ̀ tí ò yọ̀, kí wọ́n gbómi lákaná. When God is ready to promote you, it doesn't require anybody's promotion. Tẹ́yìn bá wá lórí ẹ̀jà tiyín lónìí, tẹ́ ẹ ní kí wọ́n máa parí ọ̀rọ̀. Tírú wa yìí bá láìkò rẹ̀ wá ń kọ́ wípé a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ mọ̀ pé gbogbo ohun tó yẹ kẹ́ ẹ fi jagun lẹ ti sọ síta tán ni. Kò sọ̀rọ̀ míì tẹ́ ẹ fẹ́ sọ mọ́. Ẹ ti pè lólè, ẹ ti pè lápààyàn, ẹ ti pè ní Sunday Woro, ẹ ti pè ní fẹnujagun. Kò sí tuntun mọ́. Bẹ́ẹ̀ mi bá wá bẹ̀rẹ̀ sí mú tuntun ọwọ́ tèmi wá ń kọ́, kí lẹ fẹ́ rí ṣe sí?
Sunday ń ṣàrẹ̀ rárá rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀ sí lè pé bàbá yẹn tó ọ̀dà ìyẹn, gbàgbé Sunday. Owó ni bàbá yẹn wá o. Owó àti political power. Ó gba owó lọ́wọ́ eléyìí, ó gbowó lọ́wọ́ eléyìí. Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó. Unconfirmed report, àwọn kan jáà sọ pé wọ́n ló lọ́wọ́ wà náà tó pa Bọ́lá Ìgè. Mi kò dá mi lójú o, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé ó wà náà tó pa Bọ́lá Ìgè náà àti Fàyò.
Gbogbo wọn náà làṣírí ẹ̀ sì máa tú.
Ó wà lára Ẹ́.
Mo ní gbogbo wọn náà làṣírí ẹ̀ sì máa tú, wọn ò lè mú jẹ. Kí lèèyàn ṣe sí kọ̀kọ̀ tó náà bá wọn kò sí.
So wọ́n Olóòótọ́ ni ẹ rẹ́sì máìdí kò lọ́rọ̀ ọ̀bọ yẹn. Ẹ gbàgbé o.
No problem.
Ọ̀rọ̀ ló gbọ́ ìyá àbọ̀ gbọ́, bọ́ bá jẹ́wọ́ ni kí ló ṣe? Yorùbá ní imí títí etí àwo gbẹ̀gìrì. Ẹ jẹ́ kánùnù ká máa jẹun lọ, bójú bá kò sọ́kàn ó kú òun bẹ̀. Ẹni tẹ́ ẹ pè lápàyàn yìí, ẹ mú case kan wá tí wọ́n ti convict ẹ̀ pé ó ní murder case. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ìdájọ́. Ìdájọ́ Ọlọ́run ọba mi kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ̀yin bàbá wa, tẹ́ bá fẹ́ parí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òótọ́ ọ̀rọ̀ ni ẹ sọ. Ẹbẹ́ni tó bá jẹ̀bi wí, kí bàbá kó mọ ibi tóun kù sí. À ń dùn ó ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Ta ní bínú ara wọn? Ta ní bínú orí? Ta ní gbèrò wípé kéèyàn kan rìnrìn rìn kó nalẹ̀ lógèdèǹgbé, kọ́mọ ẹni ọmọ lè náwó gbọgbọgbọ léni sin? Yorùbá ní bí wàá bá bàjẹ́ kò lóògùn, bádánwò bá sì kẹ̀dá, ìwà ni ó tún ṣe. Ẹni kí wọ́n lọ tún àwọn ṣe. Bówó ṣe tóbi tó kò tó ìwà, bọ́lá ṣe tóbi tó kò tó ìwà, kódà bọ́mọ ṣe tóbi tó kò tó ìwà. Ẹ tọ́jú ìwà yín kó má mọ bà yín jẹ́ káàkiri. Ìwọ ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́, ìwọ ọmọ ní mọ́mọ́ gba ìgbẹ̀yẹ. Ìwà táǹkù táǹkù, ìwà mo jù wọ́n lọ, èmi ní bàbá wọn, ẹ lọ yọ́kù o. Ìgbéraga nìgbéra sálẹ̀, mọ́tòmọ́tò ẹ̀dá la mọ̀ tí ń ṣíwájú ìparun wọn. Kí la gbé, kí la jù? Ọlọ́run ní ńlá ní, Ọlọ́run ní sì ń gbẹ̀dá ga. Gbogbo ẹni ẹ bá rí tó ga láyé, ó ti wà nínú àkúnlẹ̀yàn. Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ yanjú ọ̀rọ̀ yìí, àwọn nǹkan kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ jọ béèrè. Ṣáwọn ọ̀rọ̀ tó sọ yìí, ṣé bẹ́ẹ̀ lórí? Nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Bí ọ̀bá wá rí bẹ́ẹ̀, kọ́rọ̀ yìí jẹ́ kó o láǹfààní kó o bẹ̀bẹ̀ lójú gbogbo ayé. Ẹ lè má fìgbẹ́ fọ̀gbẹ́. Ẹ kó sọ fún Sunday, àwọn blogger bẹ́ẹ̀mi bá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n pera wọn láwọn àjọ OPC.
Abẹ́rẹ́ òní gùngùngùn kó tó lè ṣàtọ́nà fún òwú kékeré lẹ́yìn òrò rẹ̀ mi ti dá sẹ́wẹ́sẹ́wẹ́ nínú oko ṣoṣo kí mi ò ṣe kù fèrègbá lójú ẹni bá dánwò yọ̀ wẹ̀wù ẹ̀jẹ̀. Nítorí mo mọ̀ pé Dùmọ̀rè dé mi ní fìlà ìmọ̀. Olúwa mi ró mi láṣọ ọgbọ́n. Mo fi bùbá làákàyè bọrùn. Afẹ́fẹ́ ọgbọ́n òun tòye ni mò ń mí símú, omi òye ni mò ń mu láti inú ìkòkò odù. Bí kanakana bá yẹ́yin lálẹ́ di ọ̀run, ilé ayé ni ó ti pọ̀ mọ́. Inú ilé ayé yìí náà láti jọ rò ó. Láti jọ yin ọfà, láti jọ yin òtàfà, láti jọ yin ojú tó sin ọfà dọ́dọ̀ ẹranko. Kí la gbé kí lẹ jù? Ẹni tí ń bẹ ní exile tí ò sínú ìlú, ọ̀rọ̀ wo ni wọ́n sọ sí tán? Ẹni tó yẹ kẹ́ ẹ láǹfààní kẹ́ ẹ lọ bá ń lé àbí kẹ́ ẹ pè é, kẹ́ ẹ dìrẹ́ bẹ̀ sí ẹ wá fòkò ọ̀rọ̀ ránṣẹ́ pé kí Sunday pa àwọn kan bábá wá. Bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ti yanjú ọ̀rọ̀. Èmi títí etí àwo gbẹ̀gìrì lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bójú bá kú ọkùnrin kú ò, kí wọ́n ṣàtúnṣe àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Gbogbo àwọn ìyá kan bí ológogoro tó lóun mọ Sunday dáadáa wípé àwọn jọ gbé Ìbàdàn, kí ìyá yìí náà bọ́ta wípé ọ̀rọ̀ táwọn gbọ́ lẹ́nu ọ̀gá àwọn ló jẹ́ káwọn sọ bẹ́ẹ̀, káwọn náà mú kúrò lọ́rọ̀. Ẹ jáwọ́ lápọ̀ tí ò yọ̀, kẹ́ ẹ gbómi lákaná ká bára wa sùn tó dú ọ̀rọ̀. Bá a bá fẹ́ jọ ṣe, ẹni a bá fẹ́ bá rìn ká mọ̀ fura sí. Bí wọ́n bá mọ̀, there's what we call total submission. Tí wọn bá ti lè submit wípé ìwà tó wà lọ́wọ́ àwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kú, àbòsí, jealousy, ọ̀rọ̀ ẹ̀yìn tá a mọ̀ sí backbiting, kí wọ́n lọ yọ́kò. Bí wọn ò bá yọ́kò, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó jábélé. Ilé ayé láti pàdé. Bí wọn bá konú, kí la jọ fẹ́ mọ fara wa ṣe? A sì wà ní kóòtù. Ẹ̀yin bàbá wa lẹ́sìn sọ pé àìtí kóòtù dé káṣọ̀rẹ́. Bàbá wa, bí wọ́n bá parọ́ mọ́ yín pẹ̀yìn lẹ pa Bọ́lá Ìgè, bó lẹ́sẹ̀ ṣe sẹ́ni yẹn lè jókòó tiẹ̀ jọ jẹun. Tẹni tá à ń bá sọ̀rọ̀ bá ní sober reflection ńkọ́? Learn to say sorry and learn to say thank you. Nǹkan méjì yìí a máa tún nǹkan ṣe. Béèyàn bá màkókò tó bá ṣẹ̀ tó bá ní má bínú. Kò sẹ́ni tó kọjá àbùkù àfẹnibá dúró lábẹ́ ẹ̀. Àkànbí, mo wí èyí ná fún gbogbo àwọn onílàáká ìtọ́rọ̀ yé ní kí wọ́n mọ̀ tẹ̀lé mi ká lọ.